Ló ń ṣe níbí?
Èmi wá ló dé tó ṣe báyìí? Wò mí dáadáa, mo dá lọ́mọbìnrin.
Kò nífẹ̀ẹ́ wa wò ó ṣe rẹ̀ wà fún mi.
Àìbínú wọ́n jẹ́ mi bínú sí ọ.
Dáńtó bẹ̀ ẹnu ń pọ̀.
Àbí kí ni àti ṣàlùwàlá ológbò ni? Wọ́n mú àti kó ẹran lẹ́nu.
Wàhálà rẹ̀ ti wá pọ̀ jù.
Gbogbo ẹ̀yin ọlọ́jà, Àjàní ọlọ́kọ̀ ó sọ wípé òun lọ ìrìn àjò abẹ́òde.
A dẹ̀ ti rí wípé nítorí ọmọbìnrin ẹlẹ́ran ara kan ni ó ṣe fi wá sílẹ̀.
Wọ́n fi ń bá nǹkan tó lápò. A fún alágbe ẹ̀ lówó tó tún yọjú wọnú ilé. Àwọn òkú ni wọ́n yọjú sí lójú àlá.
This we Busted Rubbish, Areago TV, entertaining at its peak.